We thank you, Jesus. We glorify your name. Jesus, we worship you. Jesus, we adore you. Let's sing that praise to his name. Let's sing that honor to him. And let us thank him and let us worship him. And let us bless his holy name. Let us glorify our God. Let's glorify our King. Let's glorify our Savior. Let's glorify the King of Kings and the Lord of Lords. Let's give that praise to him. Jesus, we thank you. Jesus, we honor you. We worship you. We give you praise. We give that praise to your name. We give that honor to your name. Let's thank him. Let's worship him. Let's worship the Lord from the bottom of our heart. Let's worship the King. Let's give that praise to him. What a mighty God that we serve. What a mighty God that we worship. That heaven and earth bow before him, even the angels worship him. We are serving the King of Kings, the Lord of Lords, the Ancient of Days, our God, our King, our Savior. We thank you. Just give that praise to him. Give that honor to him. Give that worship to him. Give that glory to him. Thank him. Thank the Lord for all that he has done, for all that he will do. Let's lift our voice and thank him. Let's lift our voice and worship him. Let's lift our voice and bless the Lord. Jesus, we thank you. Jesus, we honor you. Jesus, we worship you. Jesus, we adore you. Jesus, we praise you. Jesus, we give you praise. Thank him. Thank Jesus. Thank Jesus. Thank him. Thank him. Thank him. Thank him. Thank him. What a mighty God that we serve. What a mighty God that we serve. What a King of kings, Lord of lords, Ancients of days, the mighty God, our King, our Lord, our Savior, our Jehovah God. Thank him for all that he has done for us. Thank him for all that he will do. Thank him for his love towards you, for his love towards your life. Lord, we thank you. Thank him. Somebody bless the Lord. Let's bless his holy name. Let's bless the name of our King. Let's bless the name of our God. Worship him. Worship the Lord. Worship the King of Kings. Worship the Ancients of Days. Worship the Almighty God. Worship him. Give him praise. Give the Lord the praise. Give the Lord the praise. Give the Lord the praise. Thank you, Father. Thank Holy Spirit. Thank you, Holy Spirit of God. Thank you, Emmanuel. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Rock of Ages. Thank you, my God. Somebody, let's appreciate him. Give that honor to our God. Give that honor that is due to his name. What a mighty God that we serve. What a mighty God that we worship. Somebody bless the Lord. From the bottom of your heart, let us thank him for all that he has done, for all that he will do in our life once again. Lift your voice and bless him. Lift your voice and worship him. Lift your voice and honor him. Give the praise to him.
Let the praise of our God be in our mouth. Let the praise of our King be in our mouth. Let the praise of the Lord of Lords, the King of Kings, the King of Glory, be in your mouth. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ o. Ẹ ká dúpẹ́ fún oore ńlá àtàánú rẹ̀ lọ́nà ayé wa o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ kójú tì ọ́, ọba tó fi ìgbà rere fún ayé rẹ. Let our heart rejoice in Him for all that He has done for us. Let our heart praise Him. Jẹ́ kí ọkàn wa kó yin Ọlọ́run yìí. Pé Olúwa o ṣeun, o ṣé lórí ayé mi. Ẹni máa Ísírẹ́lì, o ṣé o. Ìwọ tó pọ̀ nípa àtagbára, o ṣé. Ìwọ tó lágbára ló ṣé o. Ìwọ tó ní gbogbo agbára, o ṣé. I thank you, God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run, mo dúpẹ́ láàárọ̀ yìí o. Mo fi ọpẹ́ fún ọ, mo fi ìyìn fún ọ. I thank you for all that you have done. Mo dúpẹ́ fún ohun tó ti ṣe. Dúpẹ́ fún ọwọ́ àánú àtagbára rẹ nínú ayé wa. Dúpẹ́ fún ọwọ́ ògo àti ẹwà rẹ lórí ayé mi sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ti ṣe. Olúwa o ṣeun. Ẹni máa Ísírẹ́lì, o ṣé. Ẹni máa Ísírẹ́lì, mo yìn ọ́. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Agbanilágbàtàn, o ṣé. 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 Agbanilágbàtàn, o ṣé o. Agbanilágbàtàn, o ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀, o ṣé. Ọlọ́run ìmọ́lẹ̀, o ṣé o. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Agbanilágbàtàn o. Ó ṣé bàbá. Ó ṣé bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó ṣé ọmọ. Ó ṣé bàbá. Ọlọ́run mi. Ó ṣé ọmọ. Agbanilágbàtàn o. Ó ṣé bàbá. Ó ṣé bàbá. Ẹ̀mí mímọ́ o. Ó ṣé ọmọ. Olódùmarè bàbá mi o. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Agbanilágbàtàn. Agbanilágbàtàn o. Ó ṣé agbanilágbàtàn, agbanilágbàtàn o. Ó ṣé bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ, ọba tó jẹ́ kó dẹni àgbégbè, ọba tó jẹ́ kí ẹrù rẹ kó sọnù láyé. Ọlọ́run fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣé Ọlọ́run mi, ó ṣé Ọlọ́run ìmọ́lẹ̀. Ọba tí ò fẹ́ àwọn tí àwọn tiẹ̀ sílẹ̀, ọba tó dúró tàwọn tiẹ̀ ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣàánú fún ọ. Olódùmarè, ó ṣé o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ. Ọwọ́ rẹ dà. Ìwọ ló yẹ láti gba ògo bàbá. Ìwọ ló yẹ, kábíyèsí. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ o láti gba ògo. Ó yá, dúpẹ́ sẹ́, ìwọ ló yẹ. Ayérayé, ìwọ ló yẹ. Kábíyèsí. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, àmín, ìwọ Ló yẹ láti gba ògo bàbá. Ìwọ ló yẹ, kábíyèsí. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ o láti gba ògo lórí ayé mi ni. Ìwọ ló yẹ, kábíyèsí. Ìwọ ló yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, àmín. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ o láti gba ògo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ, ọba tó jẹ́ kí ìtìjú ayé mú ayé. Ọ̀tá fẹ́ kójú tì ọ́, ọ̀tá fẹ́ kí ayé yọ̀ ọ́, ọ̀tá fẹ́ kí ayé kán bèrè pé Ọlọ́run rẹ dà. Ọlọ́run ni ò jẹ́. So lift your voice and thank him for all that he has done for you, for all that he will do again in your life. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé, Jésù ṣé, Ọlọ́run tó pọ̀. Jésù ṣé fún ohun tó ṣe nínú ayé mi. I want us to thank him. Ẹni tó bá mọ inú rò yóò mọ̀ pẹ́ dú. Ẹni tó mọ inú rò ló máa mọ̀ pẹ́ dú. Mo fẹ́ kó dúpẹ́ fún oore ńlá, oore ńlá tí Ọlọ́run ṣe nínú ayé rẹ. Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́pẹ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ní gbogbo ipòkípò táwa ká dúpẹ́ lọ́wọ́ òun ni. Ẹni ẹ̀mí mímọ́ o ṣé o. Ẹ̀mí mímọ́ o ṣé o. Ẹ̀mí mímọ́ o ṣé. Ẹ̀mí mímọ́ o ṣé o. Kábíyèsí alágbára gíga o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Asọ̀rọ̀ máa yẹ Ọlọ́run ìmọ́lẹ̀. Olódùmarè bàbá mi ńlá. Ó tóbi ojú gbogbo òrìṣà lọ ayé. Ìwọ lẹ̀dá. Ìwọ la dẹ́dà. Ìwọ ló dá ohun gbogbo. Olódùmarè bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó ṣàánú ayé wa o. Adúpẹ́. Kí ni ó fi san oore rẹ? Dúpẹ́ Jésù ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Gbèsè ọpẹ́ mi pọ̀. Lè san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀. Lè san tán o. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀. Lè san tán bàbá mi. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ. Óyá, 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 gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán, gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ sẹ́. Gbèsè ọpẹ́, gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ. Gbèsè ọpẹ́ mi, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Gbèsè ọpẹ́ mi, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, ẹ ká sọ fún Ọlọ́run bí tá bá ti ṣẹ̀ sí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá tí ò ní jẹ́ kí n rí ọ. All my sin that not allow me to experience you, that will not allow me to experience your power. Gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ò jẹ́ kí n tó gbóhùn mi. Olúwa dáríjì mí. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. The Lord Jehovah God to forgive us all our sin. The Lord Jehovah God to forgive us all our iniquity. The Lord Jehovah God to forgive us all our trespasses, all our transgression against the word of God, against the will of God in our life. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Olúwa dáríjì mí.
Ẹ̀ṣẹ̀ mi má jò dènà àdúrà mi. Lord, don't let my sin rob me of my blessing. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ náà níwájú Ọlọ́run. I confess that sin. That sin before you. I confess, I acknowledge that sin. Pé ẹ̀ṣẹ̀ ni that wrong thought, èròkérò yẹn is a sin. Ìbínú yẹn ẹ̀ṣẹ̀ ni o. Ìjà yẹn, àdáríjì ọmọnìkejì mi tó. I confess that sin before you. Ọlọ́run, mo wá, mo tọ̀ wá. I confess my sin. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ẹ o, àìgbọ́ràn, ẹ o, àìgbọ́ràn lórí ọ̀rọ̀ rẹ, àìṣe ìfẹ́ rẹ tó. I confess that sin. Olúwa, dáríjì mi kó ṣàánú fún mi. Ask the Lord to forgive you, to have mercy on you. Olúwa, dáríjì mi kó ṣàánú fún mi. Ẹ gbàládùá pé kí Ọlọ́run Ísírẹ́lì kó dáríjì ọ́, kó sì ṣàánú fún ọ. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kó o sì ṣàánú fún ayé mi. Ẹ sọ dàdúà. Olúwa, dáríjì mí, ẹ̀mí má dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kó o sì ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó dáríjì wá, pé kó sì ṣàánú gbogbo àìṣedéédé gbogbo níwájú Olúwa. All our sin before Him. Ẹ sọ fún Jésù, Olúwa, dáríjì mí, kó o sì ṣàánú fún mi. Ask the Lord to forgive you. Ask the Lord to wash away your sin and cleanse you from that iniquity. Olúwa, dáríjì mí, kó o sì ṣàánú fún mi. Ọlọ́run, ṣàánú fún ayé mi. Ọlọ́run, ṣàánú fún ayé mi. Ọlọ́run, ṣàánú lórí iṣẹ́ mi. Ọlọ́run, ṣàánú lórí ọ̀nà mi. Ask the Lord Jehovah God to forgive that very sin. Olúwa, dáríjì mí, ṣàánú fún mi. Olúwa, dáríjì mí, ṣàánú fún mi. Olúwa, dáríjì mí, ṣàánú fún mi. Ọ̀rọ̀ rẹ jọ̀ọ́ wọnú ọkàn mi lọ. Let your word enter into my life. Ọ̀rọ̀ rẹ jọ̀ọ́ wọnú ayé mi. Let it transform my life. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì mí. Somebody ask the Lord that the word of God to come upon you right now. Ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi. Ọ̀rọ̀ rẹ kó wọnú iṣẹ́ mi. Ọ̀rọ̀ rẹ kó wọnú ọ̀nà mi. Ask the Lord to forgive those sins. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì mí, kó o sì ṣàánú fún mi. Ask Jehovah God, ya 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 ba ushata kalaba, to forgive every sin, to cleanse us from every iniquity, to wash us from every trespasses, to wash us from every transgression. Olúwa, dáríjì mí, kó o sì ṣàánú fún mi. Somebody pray it. Àyà bàbá sẹ́ńtòlẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì mí, kó o sì ṣàánú fún mi. Àá látàrí máa ṣídà wa. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, dáríjì mí, kó o ṣàánú fún ayé mi. Olúwa, dáríjì mí, kó o ṣàánú fún ọ̀nà mi. Olúwa, dáríjì mí, kó o ṣàánú fún ayé mi. Ask the Lord to forgive you all our sin, all our iniquity, all our trespasses, all our transgression. Thank you, our good God. In Jesus' name, we pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo tọ̀ ọ́ wá. Olúwa, dìde ló nítorí ọ̀rọ̀ mi. Arise, O God. Kó o sì fún mi ní ìṣẹ́gun rẹ. Lord, I run to you, O God. Arise, O God, and give me victory. Nínú àdúrà yìí, fún mi ní ìṣẹ́gun nínú àdúrà yìí. I'm not talking about tomorrow, but I'm talking about in this prayer. Nínú àdúrà yìí, dìde, arise, O God, kó o sì fún mi ní ìṣẹ́gun. O ti ń gbà látijọ́ yìí. You have been praying about it all this while. You have been asking about it. You have been knocking about it. You have been seeking about it. Ẹ wá pe orúkọ Jésù láàárọ̀ yìí ni, this morning, dìde kó wá fún mi ní ìṣẹ́gun. Ó yẹ, ó yẹ, ó yẹ, sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ ọlá Jésù, ọba tó pọ̀ nípa tagbára, dìde kó wá fún mi ní ìṣẹ́gun. Àá ẹ sọ dàdúà. Orúkọ Jésù. Lónìí, Olúwa, dìde kó fún mi ní ìṣẹ́gun. Ó yẹ, sọ di àdúà. Àmànótakútàyè lòzúntà kóbradàgàbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde kó wá fún mi ní ìṣẹ́gun. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, dìde kó wá fún mi ní ìṣẹ́gun. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dìde kó wá mú ìṣẹ́gun yẹn wá sínú ayé rẹ. Olúwa, dìde kó.
Kó wá fún mi ní ìṣẹ́gun. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde kó wá fún ayé mi yìí ní ìṣẹ́gun. Ẹ sọ dàdúà. Orúkọ Jésù, ọba tó pọ̀ ní pátágbára. Olúwa, dìde kó wá fún mi ní ìṣẹ́gun. Ẹ sọ fún Jésù bí tẹ wá sẹ́ pé kó dìde kó fún ọ ní ìṣẹ́gun yẹn, pé kó dìde kó tú ọ sílẹ̀ yẹn o, pé kó dìde kó lànà àbáyọ kò ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde. Àhálà parusha tayaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde kó wá fún mi ní ìṣẹ́gun. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kó dìde nínú agbára rẹ̀, pé kó dìde nínú ògo rẹ̀, pé kó dìde nínú ẹwà rẹ̀, kó wá mú ìṣẹ́gun kò ọ́. Àlàkó brother nínú àdúrà yìí ní orúkọ Jésù, ọba tó pọ̀ ní pátágbára, dìde nínú agbára rẹ̀ kó mú ìṣẹ́gun kó àwọn èèyàn yìí, kó mú ìṣẹ́gun fún ayé àwọn èèyàn yìí o. Dìde, arise, O God, and give them the victory. Ẹ sọ dàdúà. Ọmọ Ọlọ́run, lanu ó gbàdúà yẹn pé kí Ọlọ́run kó dìde, pé kó wá fún ọ ní ìṣẹ́gun tí ayé rẹ̀ ń béèrè fún. Ẹ gbàládùá. Arise, O God, dìde kó fún mi ní ìṣẹ́gun tí nínú àdúrà ilé ní kó fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ sọ fún Ọlọ́run, jẹ́ kí ìdè mi já, jẹ́ kí ìdè ayé mi já láàárọ̀ yìí. Olúwa, já mi nídè. Olúwa, já mi nídè. Ẹlòmíì di ajá, iye aṣọ ojú àlà, ìbòjú á kù lójú ẹsẹ̀. Bẹ́ẹ̀ ni gbàtí ìdè bá já ẹ o, if you are being free, ẹ o, ohun tí ò bọ́ sí yẹn wá bẹ̀ sí bọ́ sí. Ohun tí ayé gbé pamọ́ yẹn, ayé Olúwa wá rí. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà ní ìdè, ọ̀pọ̀lọpọ̀ wà ní ìdè for years, ṣùgbọ́n nígbà tí ìdè bá já, ìṣẹ́gun á ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Set me loose, O God. Jẹ́ kí ìdè mi já. Ìdè ìtìjú, ìdè àrọ́wọ́yọ, ìdè àrọ́mọbí, ìdè àgàn, ìdè gbèsè, ìdè márogolo, ìdè ìdààmú, parabolating in one circle, ìdè kí kó bó ṣe ń gbìyànjú, bó ṣe ń tiraka tó kó mọ́ ka. Ẹ pé orúkọ Olúwa, jẹ́ kí ìdè mi já. Ìdè àìsàn yẹn nú àgọ́ ara rẹ. Ẹ gbàdúrà sẹ́ ìdè yẹn o, yẹn o. Olúwa jọ̀ọ́ já ìdè ọfà yẹn, ọfà òkùnkùn yẹn. Ó yẹ pé orúkọ Jésù lónìí. Lord, jẹ́ kí ìdè mi já láàárọ̀ yìí. Èmi náà fẹ́ di ẹni òmìnira. I want to be free, O God. Mo fẹ́ di ẹni òmìnira. Ẹ pe orúkọ Jésù. Mo fẹ́ di ẹni òmìnira nú ayé mi lónìí. Ọmọlọ́run, lanu gbàdúrà. Olúwa, jẹ́ kí ìdè mi já. Ọmọlọ́run, sọ fún Jésù, àkókò ti tó. Ọlọ́run, já mi ń dè lónìí. Ah, la peori sáyẹ̀rẹ̀ kẹtàlíà. Ẹ gbà ládùúà. Ẹ pe orúkọ Jésù yẹn rẹ sọ fún Ọlọ́run, ọba tó pọ̀ nípa àtàgbára, já mi nídè, já ìdè ayé mi, já ìdè ayé mi, já ìdè ayé mi, já ìdè ayé mi, já ìdè ayé mi. Anda yagagaba. Àwọn náà ń gbàdúrà sẹ́. Ah, set me free, O God. Já ìdè àrọ́kọ yẹn, já ìdè àrọ́mọbí yẹn, já ìdè àìrówó ná, já ìdè àìsàn yẹn. Ẹ gbàdúrà. Èmi ò mẹ́ni tó ń ṣe ọ́, ṣùgbọ́n o lè gbàdúrà. Ìdààmú lórí ọmọ o, já ìdè yẹn o, gbà kan sí kan yẹn ní orúkọ Jésù. Já ìdè yẹn, bàbá. Ó yá, ó yá, pé orúkọ Jésù láàárọ̀ yìí ni. Ẹ sọ, ẹ tú mi sílẹ̀, ẹ já mi nídè. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Dìde, Ọlọ́run mi, dìde o, dìde, ẹlẹ́dàá mi, dìde o, bàbá, dìde o, kò sọ̀rọ̀ mi dàyọ̀. Dìde, Ọlọ́run mi, dìde o. Óyá, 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 dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, ẹlẹ́dàá mi, dìde o. Dìde o, kò sọ̀rọ̀ mi dayọ̀, bàbá, dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, Ọlọ́run mi, dìde o.
Sọ̀rọ̀ mi dayọ̀, bàbá dìde. Ọlọ́run mi dìde. Óyá, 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 ó dìde. Ọlọ́run mi dìde o. Óyá, dìde lórí iṣẹ́ mi. Dìde. Ẹlẹ́dàá mi dìde o. Óyá, wíyé fún Jésù. Dìde o. Kó sọ̀rọ̀ mi dayọ̀, bàbá dìde. Ọlọ́run mi dìde o. Dìde. Ẹlẹ́dàá mi dìde o. Dìde. Ọlọ́run mi dìde o. Dìde o. Kó sọ̀rọ̀ mi dayọ̀, bàbá dìde. Ọlọ́run mi dìde o. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde nú agbára ńlá. Arise in your power. Olúwa, dìde nú agbára ńlá nú ayé mi. Ẹ pe orúkọ Olúwa, dìde nú agbára rẹ lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde lórí ayé àwọn ọmọ mi. Kó o tú mi sílẹ̀, kó o já mi ní ìdè lónìí. Mo ní tí ìdè yẹn bá já, ohun tí ayé ẹni wá yẹn yóò tẹ̀yàn lọ́wọ́. Tí ìdè bá já, ibi tí yẹn fẹ́ dé wà débẹ̀. Ohun tẹ́ ẹ̀ ń gbàdúrà fún yóò ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run nínú àdúrà yìí, pẹ̀lú nínú agbára rẹ, tú mi sílẹ̀, já mi nídè, tú mi sílẹ̀, já mi nídè. Somebody begin to pray. Ask the Lord to set you free. Olúwa, dìde kó tú mi sílẹ̀. Olúwa, dìde kó tú mi sílẹ̀. Olúwa, dìde kó tú mi sílẹ̀. Yọ mí kúrò nú ìgbèkùn òkùnkùn. Yọ ayé mi kúrò nú ìgbèkùn àrọ́nà àbáyọ. Òun wá títí títí títí. Òun wá ọ̀nà àbáyọ yẹn. Ibùdó lójú àlá gangan ò rí. Àlè àríyá kùsàndìá. Àìlèmẹ̀kú pòròdákàlíà. Ní orúkọ Jésù. Olúwa, tú mi nídè. Ẹ já mi nídè sẹ́. Lord, set me free. Ẹ tú mi sílẹ̀. Ẹ já mi nídè. Ẹ tú mi sílẹ̀. Set my life free. Ẹ tú mi sílẹ̀. Ẹ já mi nídè. Ẹ tú mi sílẹ̀. Can you lift your voice? Ìkàpàyàgàbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run. Tú mi sílẹ̀ lónìí. Set me free. Fún ọwọ́ tó dáwọ́ bo ògo ayé mi. From that power, for that hand that cover my glory. Ọ̀pọ̀lọpọ̀ á sọ pé, "Ah, where is that hand?" That's the hand of Satan. Ọwọ́ òkùnkùn nìyẹn. Ask the Lord, Daddy, set me free today. Release me from the hand that cover my glory. Olúwa, tú mi sílẹ̀. Kó o tú mi sílẹ̀ lọ́wọ́ tó dọwọ́ bo ògo ayé mi. Ọwọ́ tó dọ, that hand that cover your glory. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù Kristi. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, tú mi sílẹ̀. Tú ayé mi sílẹ̀. Tú ilé mi sílẹ̀. Fún ọwọ́ náà èyí tó dọwọ́ bo ògo ìyanu yẹn. Èyí tó wá dàbẹ́ pé Ọlọ́run ò kí ń gbọ́ àdúrà. Èyí tó wá dàbẹ́ pé ò máa ń ṣe. Èyí tó wá dàbẹ́ tiẹ̀ wá yàtọ̀. Èyí tó wá dàbẹ́ orú orí wo ló wá gbé wáyé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀. Olúwa, tú ayé mi sílẹ̀. Fún ọwọ́ tó dọwọ́ bo ògo ayé mi. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Àmì gbọ́ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, màmá gbàdúrà. Olúwa, tú ìpín mi sílẹ̀ ní kò pàrúsà tayaba. Fún ọwọ́ tó dáwọ́ bo ògo ayé mi o. Ọwọ́ tó dáwọ́ bo ògo ayé rẹ yẹn. Èyí tí òjò gbérí bó ṣe yẹ kó gbérí. Èyí tí òjò jọ bó ṣe yẹ kó jọ. Èyí tí ò jẹ́ kó tàn bó ṣe yẹ kó tàn. Somebody pray. Èyí tó jẹ́ tó sọ ìpín rẹ sínú ìdààmú. Èyí tó fẹ́ sọ ọ́ di aláìmọ́ṣe ènìyàn. Ó yẹ sọ́dàdúà. Olúwa, dìde lónìí. Mú ọwọ́ tó dáwọ́ bo ògo ayé mi kúrò. Ọwọ́ ìkà àwọn ènìyàn. Ọwọ́ ogun ìdílé. Ọwọ́ ogun ẹ̀jẹ̀. Ní orúkọ Jésù. Èyí tó dáwọ́ bo ògo ayé mi. Somebody pray. Somebody open your heart to God. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Olúwa, tú mi sílẹ̀ fún ọwọ́ èyí tó dáwọ́ bo ògo ayé mi. Somebody pray.
Ọwọ́ tó dáwọ́ bo ògo iṣẹ́ yẹn o. Ọwọ́ tó dáwọ́ bo ògo ayé ọmọ yẹn. Ọwọ́ tó dáwọ́ bo ògo ilé yẹn. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀ ní kapalima sonde yàrá luprendo sẹ́ńtẹ̀lẹ́bọ̀ kapa. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ tó dáwọ́ bo ògo iṣẹ́ yẹn o. Somebody pray. Ẹ gbàládùá. Ẹ pe orúkọ Jésù. Àyàyàyà bàgàdàbà lo santori mi kesekelaba lanteri me shentelebo. Somebody pray that prayer. Tú mi sílẹ̀ sẹ́. Olúwa, tú mi sílẹ̀ fún ọwọ́ tó dáwọ́ bo ògo ayé mi, ọwọ́ tó dáwọ́ bo ògo iṣẹ́ mi, ọwọ́ tó dáwọ́ bo ògo ayé ọmọ mi. Àní ẹ gbàdúrà yẹn. Somebody pray. Tú mi sílẹ̀. Olúwa, ṣe ìtúsílẹ̀ ayé mi. Olúwa, ṣe ìtúsílẹ̀ iṣẹ́ mi. Olúwa, ṣe ìtúsílẹ̀ ọ̀nà mi fún ọwọ́ yẹn èyí tó dáwọ́ bo ògo ayé rẹ. Can you pray? Can you lift your voice to God? Ìjọ ò lè gbàdúrà yẹn pé ẹni máa Ísírẹ́lì pé kó tú ọ sílẹ̀ lọ́wọ́lọ́wọ́, pé ẹni máa Ísírẹ́lì kó ṣe ìtúsílẹ̀ ayé rẹ, ẹni máa Ísírẹ́lì kó ṣe ìtúsílẹ̀ iṣẹ́ yẹn o. Gbogbo ayé tí ọwọ́ dọwọ́ bò ní orúkọ Jésù. Àìlìmà ó pẹ̀rẹ̀dẹ́kàtà. Somebody pray that prayer. Olúwa, tú mi sílẹ̀ fún ọwọ́ tó dáwọ́ bò ògo ayé mi in the name of Jesus. Olúwa, tú mi sílẹ̀ fún ọwọ́ tó sọ mí di aláìmọ̀ṣe ènìyàn. Somebody pray. In Jesus' name we pray. A lè bè lọ́wọ́ ara wa pé irú ọwọ́ wa nìyẹn. Bí ilẹ̀ sọ nípa ọwọ́ náà, ó sọ nípa àwọn tá à ń bájà. Ó ní àwọn alágbára ayé yìí, àwọn ẹni bíi òkùnkùn. Bíbélì sọ nípa ẹ̀. Ó sọ, Bíbélì náà sọ nípa agbára òkùnkùn. Kò sọ bẹ́ẹ̀ pé agbára, mo sọ, mo ní Bíbélì ò sọ pé agbára òkùnkùn sí. So èmi ò mọ bí títí fẹ́ rí ti yín sọ pé kò sí agbára kankan o. Ṣùgbọ́n àwọn tó kọ̀ sọ fún wa pé òun ti fún wa ní ìṣẹ́gun lórí wọn. In the sense that they don't have power over your life. That means you have power to resist him. Ohun tí Jésù ọkọ ṣe fún wa, ó fún wa ní agbára láti sọ fún èṣù kó tì. Ní ìgbà kan, èèyàn lágbára láti sọ fún èṣù kó tì o. Bẹ́ẹ̀ ni, kò sí bó ṣe lè ṣe agbára báwo lè fẹ́ sọ. So he gave us power to resist him. That's why I say submit to God and resist the devil, and he's going to flee from you. Èṣù yóò sá fún. Ohun agbára tí Jésù ọkọ fún wa ni, ó fún wa ní agbára láti sọ pé ó tì sí ẹ̀ṣẹ̀. You can't say no to sin before. Agbára báwo lè fẹ́ ṣe? Ṣùgbọ́n now you are a child of God. You can choose to. It's a choice now to a child of God to say no. The sin don't have a dominion. I mean, sin will not just dictate to you. You can choose to say no. You can say yes because you have the capacity, strength. Ohun tí Jésù tó ṣe fún wa ni pé he gave us victory, internal victory over death. Ikú ò gbé wa jẹ mọ́. Ṣùgbọ́n tí wọ́n gbà Jésù ti ṣẹ́gun Sátánì. Òkè báwọn Sátánì ṣe wá ń pa àwọn èèyàn, báwọn Sátánì ṣe kíní kan ẹ̀ so now the question now, ó sì ń ṣe. Ṣùgbọ́n fún àwọn tó mọ Ọlọ́run wọn, and you know the one that you believe, he won't have power over you. Kò ní agbára lórí tiwọ́, kò lágbára lórí tèmi, kò lágbára lórí ọmọ rẹ, torí pé ẹ̀mọ ẹni tí Jésù jẹ́. Pé wọ́n pé Jésù ti ṣẹ́gun òkú èṣù, pé kò ṣiṣẹ́ mọ́. Èṣù sì ń ba ayé èèyàn jẹ́, ó ń yí ayé ẹlòmíì mọ́ rẹ̀, ṣùgbọ́n kò ní agbára láti hold onígbàgbọ́ mọ́lẹ̀ for eternity. Gbàgbé Jésù ti fún wa ní ìyè, ó ṣẹ́gun ẹ̀. Ìyè tí Sátánì gbà sọnù lọ́wọ́ ènìyàn, Jésù dá padà. Now he gave man to say no, ó tì mí kúrò nú ayé mi, yóò sì kúrò. Ó lágbára sọ fún àlejò yẹn ẹ o láti jáde, àlejò yẹn á sì jáde. So ohun tí Jésù ṣe nìyẹn. Pé ẹ pé Jésù ṣe gbogbo ẹ, but àwọn èèyàn ṣe, ó sì ń ba ayé àwọn èèyàn jẹ́ náà. Bẹ́ẹ̀ ni, ó ń ba ayé èèyàn jẹ́ o, ó ń yí ayé èèyàn mọ́ rẹ̀, ó ń fọ́. Bí nǹkan tiẹ̀ sọ fún wa, ó ní is roaming like a wounded lion, seeking for people that he will destroy. So he's still on the assignment of killing, stealing and destroy. Ó sì wà lórí, kò tí ì ṣíwọ́ assignment yẹn o. But one point a point in time is coming where this assignment is going to cease. Àkókò ń bọ̀ tẹ́ pé iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò ṣíwọ́ iṣẹ́ pápátá ìgbà tí ìjọba Jésù bá dé. In that kingdom of Jesus Christ, ìjọba Sátánì àṣíwọ́ṣẹ́, kò.
Ní sí nǹkan tó jọ bẹ́ẹ̀ torí pé a máa mú wọn á dè é. So kò ní ní iṣẹ́ ṣe ní ìgbà tí ìjọba Jésù bá wà láti wá jọba nínú ayé yìí. So kò ní sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Everything is just going to be normal because a ti dè é, a ti mú kúrò. Ẹ kú orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi, iṣẹ́ òkùnkùn ni ò fẹ́ jẹ́ ó bímọ yẹn o. Iṣẹ́ òkùnkùn ni ò fẹ́ kó orí iṣẹ́ yẹn. Iṣẹ́ òkùnkùn tó jẹ́ kí iye ẹlòmíì ṣí, ẹlòmíì ráyè ráyè, ẹ̀mí ráyè ráyè náà fi já ayé rẹ̀ pé kí iye ẹ ra ohun tó yẹ kó ṣe kò ní ṣe. Àgbà tí Ọlọ́run bá ṣí lójú, mi sì mọ̀ pé ó yẹ kí n ṣe báyìí o, àkókò ti lọ. Ọ̀ àwọn tó yẹ kó rí ọ, wọ́n rí ọ. Àwọn tó yẹ kó rí mi, wọ́n ti ẹ tiẹ̀ wá ń bí àkílẹ̀ sọ àti wà ń bí tipẹ́tipẹ́. Àmọ́ ẹ o, àmọ́ kẹ́ wà ń bí àti ìgbọ̀rú ẹ̀rí mà ọ̀ọ́sà pé ẹ ìbílẹ̀ wà láti jọ yìí, ìbílẹ̀ wà láti jọ yìí báyìí wo a ti wà ń bí, ó ti ṣe díẹ̀. Àmọ́ àrí àmọ́ gbogbo ìbòjú òkùnkùn nìyẹn. Gbogbo ìjò òbòjú àwọn tó yẹ kó ṣe ọ́ lóore, àwọn tó yẹ kó ṣàánú fún wọn tí ẹ rí ẹ, wọn tí ẹ mọ̀ pé ó exist. You don't cross their mind. Ẹ bí orúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn fún ayé mi o láàárọ̀ yìí, òtútù jí, o gbọ́dọ̀ tún jí sínú ìdààmú. Òtútù jí, o gbọ́dọ̀ jí sínú wàhálà. Òtútù jí, ojúmọ́ rẹ ti mọ́, ó dọ́gbọ́júmọ́ rẹ mọ́ bọ́ ọ ni. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi, gbogbo iṣẹ́ àwọn alágbánú ayé mi, èyí tó ń dènà mi, èyí tó jẹ́ kí ògo yẹn jáde, èyí tó jẹ́ kí ìlérí ṣẹ, ó yá, Ọlọ́run bàjẹ́ lónìí. Ó yá, Ọlọ́run sọ́dàdúà orúkọ Jésù. Ẹ sọ́dàdúà àlìyà àlìyà masai rẹ̀bẹ̀tọ̀ríà làfrando ka every work of Satan, gbogbo iṣẹ́ òkùnkùn náà nà mí ní orúkọ Jésù ní kàtórí mi kó parúsàtà. Ẹ gbàládùá, Olúwa bà gbogbo iṣẹ́ náà jẹ́ ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ tí ní gbogbo iṣẹ́ ẹ̀mí ráyèráyè ní òye tó ra ọ níyè, èyí tó jẹ́ kí ògo ẹ, tó jẹ́ kí ọpọlọ kí ìyè yẹn sọ ohun tó yẹ kó ṣe lásìkò gbogbo ẹ̀mí ráyèráyè, gbogbo iṣẹ́ òkùnkùn láti jà mí lólè rí ọmọ, gbogbo iṣẹ́ òkùnkùn ní orúkọ Jésù láti di ayọ̀ mi gbé ní orúkọ gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi. Ọmọ náà lanu gbàdúrà ní àgọ́ ara mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Àní gbàdúrà kó gbàdúrà sẹ́. Gbogbo every work of Satan in your life, the Lord God of heaven begin to destroy. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi, Olúwa bẹ̀ sí sọ́ di asán. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi, ẹ gbàládùá, Olúwa sọ́ di asán, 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 Olúwa sọ́ di asán. Ayayaya bakapayaba lasontori mi sẹ́ńtẹ́lẹ́bọ̀. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, gbogbo iṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi, every work of Satan in my life, mo iṣẹ́ òkùnkùn ní ayé mi ní orúkọ Jésù, every work of Satan in life of my children, gbogbo iṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi, àní ẹ gbàládùá, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ilé mi, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé ọmọ mi ní orúkọ Jésù, àní gbàdúrà, Olúwa bàjẹ́ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ gbogbo aṣọ ìbòjú, gbogbo aṣọ táyé dàbò ayé mi, Olúwa bá mi kà lónìí. Olúwa bá gbogbo iṣẹ́ ẹ jẹ́ nu, gbogbo iṣẹ́ alágbára, gbogbo aṣọ tí ayé dàbò mi, every cloth that cover my life, gbogbo iṣẹ́ tí ayé dàbò ayé mi, Olúwa unveil it today. Ẹ mú kúrò, ẹ mú kúrò, ẹ mú ohun tó ń dí mi lọ́wọ́ kúrò, ẹ mú ohun tó Daddy, remove that very thing that hinders my life. Ó ṣàmọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣe ló yẹ kó ṣe, ohun tó ń ṣe yẹn, tẹ́ ẹ̀ ṣe yẹn, òun ni òun gangan the right thing that you are doing. Kò sí another thing that you supposed to do anymore. Ìyẹn náà ló yẹ kó ṣe, tó yẹ kó fi rí ìyà yẹn, kó yẹ kó fi rí ìyanu yẹn. Ẹ wá pe orúkọ Jésù. Ó dandan kí Ọlọ́run kó ohun tó ń dí mi lọ́wọ́, tó ń dí mi lọ́wọ́, tó jẹ́ kí ìwé ìgbélú yẹn bọ̀ sí i. Bó ṣe tiraka tó, ohun tó tẹ́ni ẹ sọ náà wọ́n fi fún pépà. That very thing, ohun tí ẹni ẹ sọ, wọ́n fi fún ẹni yẹn ní ìwé. The same thing náà ni ìwọ náà sọ tọ́lá pé ó tì o. Bẹ́ẹ̀ ni ìwé kan náà lẹ́jọ́ kà, the same education lẹ́jọ́ ní, tó fi sọ pé okay, the same experience. Ah, Lẹ́jọ́ ní lọ́ sọ pé bẹ́ẹ̀ ni. Do you know that iṣẹ́ kan náà lẹ́jọ́ ń ṣe, bùkátà kan náà, bùkátà yóò túra lọ. Ìyẹn lọ́mọ ó ní ṣe ní bùkátà tó pọ̀, bùkátà náà kan lẹ́jọ́ ní, just have the same thing. Ṣùgbọ́n ìyẹn tẹ́jọ́ ń gba the same salary, òun rí nǹkan tí tiẹ̀ gbé, tí òun rí nǹkan fi tiẹ̀ gbé tiẹ̀ ṣe. Ṣùgbọ́n ìwọ, bó bá ti kójọ báyìí, ẹ o bá ti pé o fẹ́ ṣe báyìí, gbogbo ẹ̀ nǹkan á dé ni. Gbogbo tó ń gbari sọnù lọ́wọ́ mi, that always rob me, ẹ o wà rí, o wà rọ́wọ́ yẹn jọ. Ẹ o ní o yá, ẹ mú kó ohun tó ń dí mi lọ́wọ́, that very thing that stands against my life, ohun tó ń dí ògo mi lọ́wọ́, tí ń dí ìyanu mi lọ́wọ́. Ó yẹ ẹjọ́ bẹ̀rẹ̀ ní, ẹjọ́ wọbẹ̀ kọ́ at the same time ní, ẹjọ́ dórílẹ̀-èdè at the same time ní, ẹjọ́ wọlé ọkọ at the same time ní, ọjọ́ orí kan náà ní at the same time ní. Ẹ pe orúkọ ohun tó wá ń dí èmi lọ́wọ́, ohun tó ń dí èmi wọ́n mọ tó ń ṣe o. You know what is happening in your life. Ohun tó wá ń dí àwọn ọmọ mi lọ́wọ́, wọn kàwé, wọn rí nǹkan fi ṣe. Ayi makaili masaida ayé makori misitiri kàtà. Ah, ó yẹ ohun tó ń dí mi lọ́wọ́, tó ń dí ayé mi lọ́wọ́, ohun tó ń dí mi lọ́wọ́, tó ń dí mi lọ́wọ́, Ọlọ́run mi ó mọ̀ á ìndà yaba kàpáyà. Gbogbo ohun tó ṣókùnkùn ní ayé mi, èyí tó ń dí mi lọ́wọ́ dàdí sọ̀rọ̀ bí mi, ohun tó ṣókùnkùn ní ọ̀nà mi, ohun tó ṣókùnkùn ní ayé àwọn èèyàn yìí, èyí tó ń dí wọn lọ́wọ́ tí ò jẹ́ kí ògo yẹn tàn, èyí tí ò jẹ́ kí ògo yẹn bú jáde, ohun tó ń dí mi lọ́wọ́ láti má rí ìwé ìgbélú yẹn o, láti má rọmọ bí yẹn, ohun tó ń dí ọ lọ́wọ́ ẹ kàtàyàgà. Wọn sọ pé nǹkan kan ń ṣe ọ, ṣùgbọ́n ó ṣàwọn kò ṣẹlẹ̀ ní bó ṣe ń tiraka tó. Ní orúkọ Jésù, ó yẹ ohun tó ń dí ọ lọ́wọ́ tó jẹ́ kó rẹ́ni pè ọ́ pé àǹtí báwo wá ni o, ọ̀ bùrọ̀dá báwo ni o. Ní orúkọ Jésù, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ẹ palẹ̀ mọ́. I remove out of my way. Ẹ kó níwájú ayé mi. Ìnàní ohun tó ń fa àìsàn yẹn, ohun tó ń fa àìsàn yẹn, ó lè àgbákò pẹ́ẹ́rìàdà ètí dókítà wá títí tàn rí tí kì ní ẹ̀ ní ń da yàbá kàpáyàlìyà lọ sọ́ńdọ̀rẹ̀ mẹ́kẹlẹ́ wọ̀. Somebody pray that prayer. Ohun tó máa ń jà ọ́ lólè, tó máa ń gbé báàgì ẹ sọnù, ó yá, ipò orúkọ Jésù, ètí máa ń jà mí lólè orin yẹn. Somebody pray. Olúwa ṣẹ́gun ẹ̀ lónìí. Ẹ ṣẹ́gun fún mi, ẹ ṣẹ́gun fún mi, ẹ ṣẹ́gun fún mi, ẹ ṣẹ́gun fún mi, ẹ ṣẹ́gun fún mi. Somebody pray nú àdúrà ẹ. Ẹ fún mi ní ìṣẹ́gun tèmi. In this prayer, give me my own victory. Èmi náà fẹ́ mọ̀ pé mo ti bọ́. Ayé èmi náà fẹ́ mọ̀ kó ti bọ́. Iṣẹ́ ọmọ, iṣẹ́ mi, mo fẹ́ kó mọ̀ kó ti bọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà. Bàbá, gbogbo agbára, gbogbo agbára lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́. Gbogbo agbára láyé, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Sọ bẹ́ẹ̀. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́ o. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ oṣó o, kò sí lọ́wọ́ àjẹ́ o, bàbá mi o. Gbogbo agbára láyé, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Gbogbo agbára, gbogbo agbára o, Jésù lọ. Óyá, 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 óyá. Gbogbo agbára, sọ bẹ́ẹ̀, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Gbogbo agbára, gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Ó yá, porúkọ, ó sọ bẹ́ẹ̀, Jésù náà sọ bẹ́ẹ̀. Jesus mentioned it, he said it. Say that all power has been given to me. Gbogbo agbára ti fi fún mi. Kò wá ń sọ pé nínú àgbà ó lágbára láyé, inú ayé ló ti ní. Ọlọ́run ló ti ní òkú. Ọ̀run ní Jésù ti lágbára yẹn, kò lágbára inú ayé yìí ó. Ó ní gbogbo agbára ti fún mi ní láyé àti lọ́run. He said it. Pé gbogbo agbára láti fún mi ní ayé àti ní ọ̀run. So níbo lágbára yòókù wá wà? What is he talking about? So níbo gbàtà láti fún ní gbogbo agbára?
Kí mo Sátánì wá ti rí agbára tó wá ń lò. Bẹ́ẹ̀ ni, ohun tó ń sọ ni pé agbára tòun ó ju gbogbo agbára yòókù lọ. Sọ pé Sátánì ò lágbára, ó lágbára náà, ṣùgbọ́n agbára ti tòun, agbára yòókù láti tẹríba fún ni. Ohun tó ń sọ nìyẹn o, pé gbogbo agbára yòókù máa tẹríba fún mi, pé tóun bá ti yọjú, tóun bá ti pè òun, agbára yòókù ó láti tẹríba fún òun. Tó agbára yòókù máa tẹ gbogbo agbára láti fi fún mi dà pé kò sí agbára, that every power subject to him, submit to him, every other power bow under his feet. Kò ságbára tó jù lọ. He triumph over every other power. Ó borí gbogbo agbára. Ó yá, porúkọ Jésù. Ó yá, lo agbára yẹn lórí ayé mi lónìí. Sọ bẹ́ẹ̀, Olúwa, lo agbára yẹn lórí ayé mi lónìí. Olúwa, agbára tá a fi fún ẹ yẹn, agbára tó ní yẹn, gbogbo agbára tó ní yẹn. Remember, ohun tó fi gbà ni pé Ádámù gbà fún Sátánì ni, ṣùgbọ́n òun wá gbà padà lọ́wọ́ ẹ̀. Ó fún Ádámù ní agbára yẹn, ṣùgbọ́n Sátánì wá gbé fún Sátánì. Ádámù gbé fún Sátánì pé ó yá gbà, ṣùgbọ́n Jésù wá gbà padà. Ẹ o, ẹ pọ orúkọ Jésù. Ó yá, agbára tá a fi fún ọ, bàbá, lórí iṣẹ́ mi lónìí, kí iṣẹ́ yẹn kó bẹ̀ ṣe ṣe rere. I want to begin to lift your voice. That Lord should use that power over your life. Lórí ayé àwọn ọmọ mi, ẹ̀kọ́ àwọn ọmọ mi kó bẹ̀ sí tẹ̀síwájú. Olúwa, lo agbára tá a fi fún ọ láyé. Ó sọ bẹ́ẹ̀ wọ Jésù. Jésù, ó sọ bẹ́ẹ̀. Lo agbára yẹn nú àgọ́ ara mi. Lo agbára yẹn fún ìwòsàn mi. Lo agbára yẹn fún gbogbo agbára tá a fi fún ọ yẹn. Agbára tá a fi fún ọ yẹn. Agbára tó o ní yẹn. Ó yá, lò nínú ayé àwọn èèyàn yìí. Lónìí, Olódùmarè, lò ó. Use it, O God. Ẹ lo agbára inú ayé àwọn èèyàn yìí o. Ẹ lo agbára inú àgọ́ ara. No more diagonise ketekele meke oraba kapele besa. Manuntori mekentele moko prendo suntole kalaba. Latenko do bekotole mekelebo. No more dialysis. Yaya yabako santoli mekeri kapaya. No more dialysis, O God. Lo agbára yẹn. Olódùmarè, lo agbára yẹn. Somebody prayed. Lo agbára yẹn kó tú mi sílẹ̀. Lọ́wọ́ tú mi sílẹ̀ lọ́wọ́ ìdààmú. Somebody pray. Tú mi sílẹ̀. Somebody sọ pé kó lo agbára yẹn. Let you use the power. Agbára tá a fi fún yẹn. Agbára tó ní yẹn. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Báwo ló ṣe wá mà kó ní agbára yẹn? Agbàgbọ́ ìkíní, mo ní láti gbàgbọ́ fún ohun tó sọ. Ó wí bẹ́ẹ̀, you believe it. Pé now òun náà wà ní dúró bẹ́ẹ̀, ó fẹ́ kó wá rí. Tó bá mo sọ pé Jésù ní agbára, mo ní ẹni tó ò ní ìwòsàn rí kò lè sọ nípa ìwòsàn, àfi tó bá tọ́lọ́run bá wòsàn lá lè sọ nípa ìwòsàn. He can able to talk about the healing of God. Ẹni tí ò rí ìyanu ní, there is no test. Kí ló fẹ́ sọ? Lákàtúntò gba Jésù Kristi lólúwa lólùgbàlà, ọmọ Ọlọ́run ní í ṣe, òun sì lólùgbàlà mi. Ẹlòmíràn sọ fún mi pé it's okay, kí ni wá ti wá dà fáyé ẹ̀? Bẹ́ẹ̀ ni, kí ló ọ̀pọ̀lọpọ̀ á jù sí ọ padà pé mo gba Jésù, yes. Kí ni Jésù yẹn ti wá dà fáyé ẹ̀? So kí ni yẹn ṣe fún mi? Gbàgbọ́, ṣé wọ́n rí Jésù yẹn rí ni? Ẹ̀rí rẹ ló máa pa wọ́n lẹ́nu mọ́. Olùfi dandan kí ayé rẹ ló dandan kí ayé wa kó ní ẹ̀rí. Is our testimony that we put them off, shut them off. Ẹ̀rí ayé rẹ, ẹ̀rí tèmi, ìmọ́lẹ̀ ayé rẹ ló máa pa wọ́n lẹ́nu mọ́. Olómọ torí pé Jésù yẹn ti wá di ààyè. Ó dán kí Jésù di àgbára Jésù yẹn kó di ààyè inú ayé rẹ, pé kò lè lẹ́rìí. Agbára Jésù kó di ààyè inú ayé rẹ. Ọ̀ǹtìgbà tí ọ̀kadà òkú pupa jẹ́ yẹn o, wọ́n gbàgbọ́ lórí tọ́ ó ní kàn tẹ̀síwájú. Gbàgbà tán rí òkun pupa yẹn tó là, ó wá di nǹkan ijó, ó wá di nǹkan ẹ̀rí. Now we are talking about it today. Ẹ pọ orúkọ Jésù, tú mi sílẹ̀. Ẹ fún mi ní ẹ̀rí ńlá tí ayé mi ti ń dúró dè.
The name of Jesus set me free. Give me that testimony that I've been waiting for. Orúkọ Jésù lànà àbáyọ kò mí. Ọ̀rọ̀ ẹ sọ, ó sọ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ rẹ pé a ti fún ọ ní gbogbo agbára. Mo fẹ́ kó wá lo agbára inú ayé àwọn èèyàn yìí. Gbogbo tó lòdì, gbogbo ẹni tí ayé ń tán tán sí ayé rẹ̀ mọ́ lórí iná. Àyíní àmàkùṣà tayaba kó bẹ̀ sí dá ogun yẹn dúró. Ìwọ ogun tí kàtà májẹ̀mú, ìwọ ogun àdàbí, ó yẹ kó bẹ̀ sí parẹ́. Agbára Jésù, náwó agbára jáde, náwó agbára jáde, náwó agbára jáde. Ó bá lánàá, ó gbàdúrà. Let him perform his word. Kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ mọ́ ọ lára, kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ mọ́ ayé yín lára. Orúkọ Jésù, kó lànà àbáyọ ẹ̀. Your life must have that testimony. Ó ná kí ayé mi ní ẹ̀rí o. Ó ná kí ayé mi ní ẹ̀rí o. Orúkọ Jésù, ṣílẹ̀kùn iṣẹ́ yẹn. Orúkọ Jésù, wọnú business yẹn lọ. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù, lànà àbáyọ. Ó yẹ, ó yẹ, ó yá, níbo ló wà sẹ́? Àìlìmọ̀ sáìdàbà. In Jesus' name we pray. All the disciples of Jesus Christ paid with their life. Wọ́n kú, wọ́n fi ayé wọn san. And why? You know, I don't want to do Bible study tonight. Mi bá béèrè lọ́wọ́ wa bóyá tẹ bá lè dáhùn. Pé kí ló fà á tí wọ́n fi, bóyá mo ti béèrè rí, bóyá wọ́n tún béèrè again. Kí ni ẹ̀rí tó fẹ́ pé ó di pé wọ́n ń fi ayé wọn lẹ̀, wọ́n ń fi ẹ̀mí wọn lẹ̀? At one point in time, wọ́n nà wọ́n, inú wọn tún dùn kàn tẹ àwọn bá Jésù jìyà. Kí ni ẹ wá rí pé ó lè ṣe pé tó pé àwọn gbogbo wọn historically, Bíbélì ò sọ pé gbogbo wọn kúkú dáadáa, àfi ìkan nínú wọn. Ìkan nínú wọn ni Jésù sọ pé tó bá tẹ̀ ṣe ṣe gan, ó lè máa lọ bọ̀, ṣùgbọ́n ojú ẹ̀ náà rí. Erétíkùsù Pátmò, wọ́n gbé lọ bẹ̀ kí ẹran kúkú kó pàjẹ́ ńbẹ̀. Ibẹ̀ ni Olúwa ti ṣí lójú tó kọ the book of Revelation. Wọ́n gbé sínú epo gbóná, òun nìkan ló lè lọ, òun nìkan ló rọrí kú, ló dàbẹ̀ pé ṣùgbọ́n ojú ẹ̀ náà, ẹni tó ń sọ sínú epo gbóná náà tẹ́ pé wọ́n fẹ́ dín bí àkàrà. Ẹ ti mọ̀ pé nǹkan dénú pàtó tó yàn títí títí pé kó yan bí ẹja sanbọ́ndé. Bẹ́ẹ̀ ni ojú ẹ̀ náà rí, òun nìkan láàrin gbogbo wọn, òun nìkan. James lọ́wọ́ kan láti ọkọ̀ kan wọ́n fẹ́ orí rẹ̀ dànù. Pétérù, wọ́n fẹ́ wọ́n pa pàpà náà ni kò sí lè tí lè tí Paul náà, wọ́n gé orí rẹ̀ sí Róòmù ni. Gbogbo wọn náà wọ́n sì kú. Not only that, the Christian faith, ìkan tiẹ̀ wọ́n ti sọ fún wọn pé, "Listen very well, má worry, kò tiẹ̀ mú scent kò kọ̀ rúbọ sí òrìṣà yìí pé kò àwọn máa fi ẹlẹ̀ náà pé kò ṣáàfi rúbọ, kò rúbọ sóríṣà pé kò bọ́ ní scent yìí, kò bọ́ ní ẹ̀ pa no inú wo lè ṣe o, torí pé Jésù yìí kò deceive orí." Wọ́n sì yan bí súyà láàyè náà fi iná sí. Ẹ yẹ kó wá yà ọ́ lẹ́nu, kí ni ìdí tí gbogbo wọn wá kú tó àìpé wọ́n rí nǹkan kan? They have seen the miracle of God. Lójú wọn láfọ́jú ti là. Lójú wọn Jésù tó kú yìí, tán rí pé ó ti kú yìí, lórí pé ó jíǹde. So wọ́n ní ẹ̀rí ni, wọ́n kú torí ẹ̀rí ń tán rí ni. Lórúkọ Jésù, ayé yín kó bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí pé kó ń sọ. You're believing in him, not only you believe by faith, faith yẹn lákòókò wá, ṣùgbọ́n God, wọ́n gbà wọ́n tẹ̀lé Jésù láì mọ ibi tán lọ, ṣùgbọ́n and they begin to see the manifestation of God's power in their life. Ayé wọn bẹ̀rẹ̀ sí lẹ́rìí tó wá di pé tó it's undeniable. Ṣé màá deny pé Jésù ń ṣe olùwòsàn ni? Ìgbà tí mo rí ẹni tó wòsàn rí látọwọ́ wọn gangan náà, Jésù ti wòyàn sàn. Wọ́n sọ fún wọn pé ẹ má lórúkọ Jésù mọ́, it's undeniable. Wọ́n mọ̀ arọ ẹni tó wà ní tẹ́ḿpìlì yẹn tí ò lè rìn yẹn. Ẹ gbà tí Pétérù àti John sọ pé kó dìde, the Pharisee and the Sadducee, wọ́n ní, "We can't deny this." Ah, ẹ lè sọ pé tí o, torí pé a mọ̀ pé arákùnrin yẹn arọ níbẹ̀ o, ń ṣàgbé ńbẹ̀ yẹn ni o, kò ṣe ìyanu yóò ṣe dọwọ́ bò ó. Tá a bá sọ pé irọ́ ni, ẹ wọ́n bẹ̀ orúkọ lè wá fi ṣe kíní yẹn lọ́wọ́ bèèrè lọ́wọ́ wọn, orúkọ lè fi wá lè fi jẹ́ kíní yẹn, orúkọ Jésù tẹ pa yẹn náà ni. Ah, wọ́n pè wọ́n sẹ́yìn, ẹ jọ̀ọ́, ẹ má bà business jẹ́ o, ẹ má bà business jẹ́ o, ẹ má yí business dànù o, ẹ má sọ nípa orúkọ yẹn mọ́. Ah, wọ́n ní kílẹ̀ mí ẹ, àwọn máa sọ ni, àwọn ó sọ nípa orúkọ yẹn torí pé kíni àwọn rí ìyanu yẹn. Mo gbàládùá, orúkọ Olúwa Orúkọ Jésù kó dìde nínú ayé yín. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, pípọ̀ wọn náà lè di ẹlẹ́rìí. Ó wá tó ẹni tó ó wá Jésù yẹn wá tó ẹni tó téèyàn tó kú fún, torí pé wọ́n ti rí. You can't deny it. Àwọn náà di ẹni tó ń lo orúkọ yẹn láti rí ìyanu. Orúkọ Jésù yẹn kó dìde fún ayé yẹn. Ó ti pera ẹ̀ lólùwòsàn. Gbogbo ẹni tí ń ṣe àìsàn lọ́rọ̀, àìsàn yẹn kó jáde. He has called himself to be a healer. He said, by the stripe of him we are healed. Nípa ìnà rẹ̀ a mú wa ní ara dá. He has called himself a saviour. Ó ti pèrè ẹ̀ lólùgbàlà. Ó yẹ bẹ̀ sí rí ìgbàlà yẹn nínú orúkọ Jésù. Ó ti pèrè pé a lè wí lè ṣe, that all things are possible for him. El Shaddai. Ó yẹ bẹ̀ sí rí ìyanu yẹn. Orúkọ Jésù kó tú yín sílẹ̀. Orúkọ Jésù kó tú yín sílẹ̀. Orúkọ Jésù kó dá ògo padà. Orúkọ Jésù kó gbórí yín sókè. Orúkọ Jésù kó lànà àbáyọ. Ọ̀rọ̀ ìwé ìgbénu yẹn kó lànà kó múlẹ̀ ọ lọ́wọ́. Orúkọ Jésù kó ṣí ọ nínú. Ó lè ṣe é. Orúkọ Jésù kó ṣí ọ nínú. Let your womb be open. Orúkọ Jésù kó wú ọkàn rẹ sàn. Ayé àkàtàyàbá. Every heart problem, every heart problem, mo ní orúkọ, every heart problem, let that be healing. Orúkọ Jésù kó wò yín sàn. Orúkọ Jésù kó lànà àbáyọ, kó ṣẹ́gun fún ayé yẹn, kó ṣẹ́gun fún ayé yẹn, kó ṣẹ́gun fún ayé yẹn. Ohun tẹ́ gbé wọnú àdúrà yìí, that very thing that you are trusting God, orúkọ Jésù kó yanjú ẹ̀. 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 Orúkọ Jésù kó lànà ìṣẹ́gun, kó lànà àbáyọ. Whatever thing that been trouble you today, mo tó dààmú rẹ tó fi wọnú àdúrà ìwà, lórúkọ Jésù kó ṣe pàwátà. Ẹ lọ rí oore àánú gbà. Ẹ lọ rí oore àánú gbà. Ah, yìí àmàṣàìrà. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Oore àánú, ẹ lọ rí gbà. Ṣàmì dáadáa. Oore àánú, ẹ lọ rí gbà. Oore àánú, ẹ lọ rí gbà. Oore ìrànlọ́wọ́, ẹ lọ rí gbà. Oore ìyanu, ẹ lọ rí gbà. Oore ògo, ẹ lọ rí gbà. Ojú ò ní tì yín. Ohun tẹ́ gbé wọnú àdúrà yìí tó ń ṣe ti Ọlọ́run, iná ọ̀run kó jó. Gbogbo tẹ́ gbé wọnú àdúrà yìí, ọkàn rẹ̀wẹ̀sì, ọkàn tó wúwo, ọkàn tó ń pòrúurú, àà ní orúkọ Jésù, ohun tó gbé wọnú àdúrà yìí kó parẹ́, kò gbúdọ̀ bọ́ ọ jáde. Ọ̀run kó finá sí ogun náà. Ọ̀run kó finá sí ogun náà. Ọ̀run kó finá sí ogun náà. Ìyanu tí yín kó ṣẹlẹ̀. Ẹ lọ rí àánú gbà. Receive your miracle. Receive your blessing. Ọ̀nà rẹ là. Ọ̀nà rẹ là. Business yẹ kó dàgbà. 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 Ìyanu kó ṣẹlẹ̀. Ẹ mọ̀ ká tí mo ṣe ń gbàdúrà lórí business yẹn, ohun tí mo kọ̀ rí, mo kọ̀ rí gàrí. Hallelujah. Ah, bẹ́ẹ̀ ni, gàrí, gàrí yẹn wà nù abọ́. Ẹ ohun tí mo rí nìyẹn. Business yẹn kó dàgbà. Ẹnìkan sì fẹ́ mu gàrí ní ọ̀rẹ́ lọ́wọ́. Hallelujah. Business yẹn kó dàgbà. Ọ̀nà kó là fún iṣẹ́ ọwọ́ rẹ lónìí. All what you need, gbogbo tó nílò láti dàgbà, kọ́lọ́run kó fi fún ẹ. Ìwé ìgbélú ẹ kó bọ̀ sí. Lọ rí ọmọ bí. Ọmọ tó bí kó yè mọ́ ọ lọ́wọ́, kò ní dòkú. Ibi tí a ti ń retí ìyanu, ọ̀nà ńlá níbẹ̀. Ojú ò ní tì í. Bẹ́ẹ̀ ni ó sì gbogbo ohun tó dọ́wọ́ bò ògo kó parẹ́. In Jesus' name, our Lord, we pray. Amen. Can we ask God for what you need? Tẹ́ sọ fún Ọlọ́run ohun tẹ́ gangan fẹ́, ohun tẹ́ fẹ́ gangan. Ó bá bá sọ o. Ẹ̀hún agbára Ọlọ́run wà síbẹ̀ o. Gbèrò tó fẹ́, ó lè ṣe o. Wẹ́rẹ́ báyìí náà ló kú máa ń ṣe. A wá ṣe tiẹ̀ láàárọ̀ ìbẹ̀. Ìwọ làkókò ìyanu kan. Agbára Ọlọ́run wà síbẹ̀. Òdòdó ìyanu wọn mú lé ọ lọ́wọ́. Òdòdó ìyanu wọn mú lé ọ lọ́wọ́. Jésù mi kò rébi kan. Ready for your miracle. Yellow light. Agbára Ọlọ́run wà síbẹ̀. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Ọlọ́run yóò torí rẹ ṣe. Ọlọ́run yóò torí rẹ ṣe, yóò fi ẹwà kan. Ọlọ́run yóò torí rẹ ṣe. Orí rẹ, Ọlọ́run yóò tún ṣe.
Jésù mi kò rebi kan. Ohun tó béèrè kó rí bẹ́ẹ̀ fún ọ. O sọ ní kọ̀kọ̀. Àkókò tó kí Ọlọ́run kó sọ ìyanu fún ọ ní gbangba. Ní ìkọ̀kọ̀ rẹ ló ti gbàdúrà láàárọ̀ yìí. Àkókò ti tó kí Ọlọ́run kó wá san fún ọ ní gbangba. Ire ayé ẹ, ó yá, gbà á. Receive it now. Go in that God's blessing and return with a great testimony. In Jesus' name we pray. Mo fẹ́ kó kí hallelujah méje fún ìṣẹ́gun ńlá. Hallelujah mi gbọ́. Hallelujah. Seven hallelujah. Hallelujah. Mi gbọ́. Hallelujah. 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 Àdúrà yẹn ti gbà wá. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yẹn tẹ̀síwájú láàárọ̀. By God's grace, àdúrà yẹn tẹ̀síwájú. And also by God's grace, I be just having bóyá like ọjọ́ mẹ́ta yìí, we just have to go away, we just, I will let you us know when it's time, just to lift our voice. We do pray. Mo kàn fẹ́ ká fi àwẹ̀ kún. À ń gbàdúrà lójoojúmọ́. Mo kàn fẹ́ ká fi àwẹ̀ kún. Nǹkan tí màá kọ́ sọ nìyẹn pé ká kàn á fa àwẹ̀ kún díẹ̀. Praise the Lord. Ká fi àwẹ̀ sí díẹ̀. And the Lord Jehovah God will help us in Jesus' name. Àdúrà wa gbà. And also let us get ready for those in Nigeria by God's grace in September, in September, in September. And also I've been saying maybe also in, probably have a program also in Ibadan. In Ibadan, the program in Ibadan. So I've just been, why not? So if you're in that area, let's get ready in Nigeria in September. By God's grace, I think the flyer should be out by now, so you can be able to invite people. We get ourselves prepared. And also, people are still working on Chicago. I told us those are in Chicago and they were in Chicago, I need to have meeting with you. And any place I told you, only thing you just need, you don't need too much. Oh, ẹ sọ fún mi nǹkan tẹ́ need. Just two people, èèyàn méjì. Just let me know. Anywhere, I will get myself ready, prepared. Just also I can need just two people. We plan and we see how it's going to happen. We plan just two people, just two, if you can find anywhere in the world, anywhere ní gbogbo àgbáyé, tọ́lọ́run bá ti ní ń lọ ni o. Àṣẹ anywhere, ẹ máa wá sí ibi tó jìnnà tó yẹ. Just let me know, we plan and I will come. Táyé tí ẹ bá ti ní ẹ̀rí, your testimony, don't worry, leave the rest for God. Just let me know. That's why I say to the Lord say go out there. So let's start with that. A máa bẹ̀rẹ̀ láti ibi kankan. We start, you don't have to, so stadium ni, start with that little two, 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 two. Don't worry. The Bible say kí agbo kékeré má ṣe bẹ̀rù. Ó ní kí agbo kékeré má ṣe bẹ̀rù. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. So when we start with two like that, anywhere in the world, anywhere in the world, tọ́lọ́run bá ti ní lọ, just two people, two people. We plan, we plan, we plan. Agbo kékeré yẹn yóò kíni, yóò di ńlá. So when tí ayé tí ẹ bá ti lẹ́rìí, wá di òkà lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀. Kọ́lọ́run kó dáwọ́lé inú rẹ̀. Ọmọ inú rẹ̀ ò ní bàjẹ́. Ọmọ inú rẹ̀, the Lord touch your stone. Ọmọ inú rẹ̀ ò ní bàjẹ́. Agbára jíǹde gbé ọmọ yẹn ró. Ọmọ rẹ̀ yóò yè, yóò yè lórúkọ Jésù. Go in this blessing. I cover that water by the blood of Jesus. Mo yọ omi sọ, omi kó mú ìwòsàn wá. Ilé rẹ̀ kó wà lálàáfíà. Ojú àdúrà ò ní tì ọ́. Ò ní gbàgbànú àdúrà. Ó yá, rí ìyanu àdúrà láàárọ̀ yìí o. Lórí ògo àdúrà láàárọ̀ yìí o. Lórí ìbùkún àdúrà yìí láàárọ̀ yìí o. Bẹ́ẹ̀ ni ó rí. In Jesus' name, our King we pray. Amen. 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 Can somebody shout a big hallelujah? Shout hallelujah. Thank you for being here. God bless you. See you later on in the morning by 6 a.m. Eastern Time. God bless you in about a few hours now. See you again. God bless you. Bye bye. And thank you for being here.